To receive the good news
Ìdí tí àwọn wọ̀nyí fi jẹ́ ẹni àkọ́kọ́ láti gba ìròyìn ayọ̀ náà
is their ability to effectively disseminate good news.
òun ni agbára àti òye wọn láti lè jẹ́ iṣẹ́ ìyìn ayọ̀ náà.
It's not everyone that receives a good news that can
Kì í ṣe gbogbo ènìyàn tó bá gba ìròyìn ayọ̀ ló
that can communicate it.
ló ní agbára láti sọ ọ́.
Communication is a very, very powerful thing.
Ní bí ènìyàn ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń gbé àgbékalẹ̀ ọ̀rọ̀, ó jẹ́ ohun tí ó lágbára.
If it is not well handled,
Tí ènìyàn ò bá fi ọgbọ́n ṣe é,
it can make
ó lè mú Ó lè ba nǹkan jẹ́, ó sì lè tún nǹkan ṣe.
and it can mar. What I mean is that if communication is not well carried out,
Tí ènìyàn ò bá sọ̀rọ̀,
it can bring destruction
tí ènìyàn ò bá sọ̀rọ̀ dáradára bó ṣe yẹ kéèyàn sọ, ó lè mú ìparun wá.
And it can also make progress.
Ó sì lè mú kí ohun ọ̀tun ṣẹlẹ̀.
That's why we must be careful what we speak with our tongue.
Òun ló fi yẹ kí a wá sí bí ohun tí à ń sọ pẹ̀lú ahọ́n wa.
Let us not forget that the Bible talks about power
Ẹ má jẹ́ ká gbàgbé pé Ọlọ́run sọ̀rọ̀ nípa agbára èyí tí ó wà nínú ahọ́n.
that is in the tongue. So the ability to effectively disseminate good news as found in verse 18. Verse 18 says, "All who heard the shepherd's story were astonished."
A lè rí èyí ní ẹsẹ̀ 18.
All who heard their story were what? They were astonished. They were surprised.
Wọ́n ní gbogbo àwọn tí àwọn olùṣọ́ àgùntàn yìí sọ pé ẹnu yà wọ́n.
Why was this so? Shepherds were a class of people that knew how to pass information.
Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé àwọn olùṣọ́ àgùntàn yìí wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ pé wọ́n mọ
There is a way that you can, you are a fool,
Ó ní bí o ṣe lè sọ fún mi wípé òmùgọ̀ ni mí tí inú ò ní bí mi.
and I will not be annoyed. There is a way that you can tell me you are a fool,
Ó ní bí wàá ṣe sọ fún mi wípé mo jẹ́ òmùgọ̀
and I will give you a slap.
tí màá sì fún ọ ní ìfọ́tí tó gbóná.
That is the power of communication.
Èyí ni agbára ìsọ̀rọ̀.
So they follow the rules of effective communication.
Wọ́n tẹ̀lé ìlànà ìsọ̀rọ̀.
I want us to understand what they call the rules of effective communication.
Mo fẹ́ kí a ní òye ìjìnlẹ̀ nípa bí a ti ń sọ̀rọ̀ lọ́nà tó tọ́.
I'm just going to give us I'm going to give us a tip of the iceberg on what is called effective communication.
Màá sì fún wa ní àwọn kókó kan.
A message is normally appraised along with the messenger. It's normally appraised along with the messenger.
Wọ́n ní ìròyìn ó máa ń
Okay, so the messenger is first looked at first before the message.
Ìránṣẹ́ tó fẹ́ mú ìròyìn lọ, ó máa kọ́kọ́ wo ìròyìn náà.
So that's why sometimes people tell you, take the message, drop the messenger is a lie o.
Ìdí nìyí tí àwọn ẹlòmíà sọ fún ẹ wípé mú ìròyìn náà, gbé ìránṣẹ́ náà kalẹ̀.
It is not possible to take the message and leave the messenger out of it.
Kò ṣeé ṣe kí ènìyàn kó mú ìròyìn lọ kó wá gbàgbé ẹni tó fẹ́ jẹ́ ìròyìn náà.
Because the attitude of the messenger
Nítorí àmúyẹ ẹni náà, òun ni yóò sọ bóyá wàá gba ìròyìn náà tàbí ò ní gbà á.
will determine whether you accept the message or not. If I am going out of the church gate
Tí mo bá ń jáde kúrò ní inú ìjọ, tí mo wá rí aláìní kan
and I see and I see one wretched man and he comes to me and tell me, "I have brought a car for you."
tó wá bá mi tó sọ wípé òun mú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wá fún mi, tí mo wá wò ó láti òkè délẹ̀, bóyá bàtà tó wọ̀ bóyá láti bí 20 ọdún sẹ́yìn,
And I look at him, the slippers he's wearing, maybe like 20 years ago. It will be difficult for me to accept that message.
ó máa le fún mi láti gba irú ìròyìn bẹ́ẹ̀.
Am I correct?
Ǹjẹ́
But if I come out of the church gate and I meet a Dangote,
ṣùgbọ́n tí mo bá bọ́ta nínú ìjọ tí mo bá Dangote,
or I meet a man who is neatly dressed
tàbí mo bá ènìyàn tó múra dáradára
and tell me someone has asked me to bring a car for you,
tó wá sọ wípé ẹnìkan ti ní kí n mú ọkọ̀ wá fún ọ, Màá gba irú ìròyìn bẹ́ẹ̀.
I am likely to accept that message. That's what the writer means when he said that a message is normally appraised along with the messenger.
Wọ́n ní wọ́n ń tẹ̀lé àgbékalẹ̀ ìbánisọ̀rọ̀ tó yẹ.
A blemish on the messenger, like their appearance, their attitude, their ignorance, may cause the message to be rejected.
Ìhùwàsí, ìmúrasí ènìyàn tó fẹ́ mú ìròyìn lọ, ó lè mú kí àwọn ènìyàn má gba ìròyìn náà.
If people did not believe in the shepherds,
Tí àwọn ènìyàn ò bá ní ìgbàgbọ́ nínú olùṣọ́ àgùntàn,
if it's not because of the kind of people that the shepherds were,
kò ń ṣe irú ènìyàn tí wọ́n jẹ́,
when they came with the message that I bring you good news that will bring great joy to the world.
Ní ìgbà tí wọ́n ní àwọn mú ìròyìn ayọ̀ tí yóò mú ayọ̀ wá fún gbogbo ayé.
Nobody, nobody will be terrified.
Kò sí ẹni fún ìbẹ̀rù.
They will even believe them.
Kò sí ẹni tí yóò tilẹ̀ gbà wọ́n gbọ́.
So that's what the writer is saying, that a message is normally appraised along with the messenger, a blemish on the messenger, like the appearance, attitude, ignorance may cause the message to be rejected. Nothing about the shepherds discredited their message to their
Kò sí ohun kankan.